Kíkí yín mú. Ẹ di kíkí yín mú, ẹ má kí mi. Ṣé bójú ṣe rí ni? Táwọn fi jòbí lọ́jà ẹ̀dẹ̀. Ẹ́ nígbà tí ọkọ rẹ bá mi kí n bọ̀ òun láṣìírí, àwọn fẹ́ gbowó mi kan, àwọn fẹ́ ṣènáwó, kí n bọ̀ òun láṣìírí tí mo kọ́ owó lọ́wọ́ tí mo fi yà. Àṣírí òun lẹ ti jẹ́ kó tú sí gbangba yìí o.
Ẹ ṣe sùúrù.
Kí n ṣe sùúrù, kò ní dáa fún sùúrù.
Torí owó yín ló ṣe ó ti sọ́dọ̀ lọ́la látàárọ̀. Gbogbo òjò tó rọ̀ lónìí, orí ọkọ mi ló dálé. Kì í ṣe pé kò fẹ́ sanwó yín. Ẹ̀hẹ́, ó ti dá báwọn. Ẹ káàbọ̀.
Ọkọ mi, ọkọ mi,
Ṣé pa mi? Ṣé kọ́kọ́ mi ní? Èwo lórí ibùkún? Èló la jẹ́ níta jẹ̀yàn rí gan? Èwo ló dọ̀rọ̀ dọ́gùn? Ṣé wàá pa? Ṣé pa mi? Kí la jẹ́ níta nìkan ọ̀jẹ̀ rí? Owó wo lọkọ mi jẹ tí ó jẹ rí?
Ìwọ àtọkọ rẹ yẹ̀ nà mí.
Lónìí, ọwọ́ ìwọ kíni?
Tó bá ti nà lọ́wọ́, ọjọ́ wọn yóò gbowó rẹ̀ lónìí.
Ọjà. Ọjà. Jágbe. Jágbe.
Lu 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 a gẹjẹ gẹjẹ àríkò gẹjẹ gẹjẹ.